Ó dé fọ̀rọ̀ mi ṣe yanu. God help me. God help me.
Mo náwọn ìdojúkọ kan ló fà á tí mo fi pẹ́ jọ.
Oh, I can see dojúkọ ẹ bá kó tó máa ṣẹlẹ̀ dojúkọ yín àtẹ̀yìn ẹ jẹ́ kó mọ ní ayé yín àti ilé yín.
Tó lágbára Ọlọ́run máa ṣoríire, ó dẹ̀ máa dáa fún yín ṣẹ́gbọ́n.
Irú ìyàlẹ́nu wo?
Yé! Ọmọ yìí ti bá tèmi jẹ́.
Lọ́mọ tí nǹkan kan ò ṣe ń gbà tẹ̀bí. Tó wá dòsàn kan tó yarọ kalẹ̀ tó wá dàgbà mọ́tẹ̀ náwó lé lórí káàkiri.
Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ fún nǹkan tó sọ yìí. Kò lè ní gbà.
Kí ló máa ń ṣe èèyàn náà tó yẹ pé ẹ máa gẹ́ṣin ní kẹ́ṣẹ́ báyẹn, ẹ tún máa sọ pé ó ń tàpá?
Mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ọba ẹlẹ́san wà lókè, ó dẹ̀ máa san ẹ̀san fún yín.
Táìtù fíìmù kan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ohun Ọlọ́run ló jogún ẹwà kábùkù. Ẹ rò pé mo rẹwà gan lóbìnrin.
I think I have to make you understand now. I'm tired of this job. You need to quit.
Quit what exactly?
Ṣe tíátà tó ń ṣe.
Àwọn ọmọ ní tíátà láti lè lókìkí, láti lè gbajúmọ̀, kò sí tí wọ́n lè ṣe.
Ìyàwó ẹ̀ ṣe ìdí ẹ̀ rí báyìí, àbọ̀ wà sẹ́ksì báyìí. Olóṣì ọ́ bí ẹ̀.